ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أفضل خلق الله سيدنا محمد وعلى آله وصحابته أجمعين.
صلى الله عليه وسلم.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó pa wá lánàá tó jí wa láàárọ̀ yìí lórí ń ta àgbàlérò. Èròǹgbà wa ní pé tílẹ̀ bá má lónìí, à ń bọ̀ wá Sunna TV Yorùbá nílẹ̀ orílẹ̀-èdè wa Benin, níbi tí Ọlọ́run ti fi kalẹ̀ ká máa bára wa sọ̀rọ̀ Ọlọ́run ọba sí. A kí Ọlọ́run lérí oore ńlá tó ṣe fún wa yìí.
Alhamdulillah.
A sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad Lérí iṣẹ́ ńlá tọ́lọ́run bá ran tó sì wá jẹ gẹ́gẹ́ bó ṣe yẹ.
sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá Ànábì wa Muhammad.
Àmín.
Àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀.
Àmín.
Láì gbàgbé gbogbo àwọn olùmọ̀ ńláńlá tí wọ́n rólé ànábì, tí wọ́n kọ tírà kalẹ̀, àwọn bàbá wa tó kọ́ alẹ́kọ̀ọ́, àwọn bàbá Alhaji Shitu Sani, gbogbo àwọn àfáà jàǹkàjàǹkà tó ṣiṣẹ́ ní markazi wọn àti gbogbo ibi tá a tún padà lọ gbàmà nílùú lágbàáyé. Ọlọ́run dákun má ṣà bá wa san gbogbo wọn lẹ́san rẹ̀.
Àmín.
Àwọn tó lọ àlìkíyàmọ̀ nú wọn, Ọlọ́run jẹ́ kálìkíyàmọ̀ dá fún wọn.
Àmín.
Àwọn bàbá wa tó ṣẹ́kù ní markaz wa lónìí, Bàbá wa Dr. Abdulhamid, professor wa, àti gbogbo àwọn àsátìzà ní Markaz náà, Ọlọ́run má fi nǹkan kan ṣe wọ́n.
Àmín.
Jẹ́ kẹ́mi wọn gùn kálàáfíà ò tó wọn.
Àmín.
Gbogbo àwọn olùmọ̀ àgbáyé nílẹ̀ Benin, Ọlọ́run dákun má fi wálẹ̀. Àwa ṣàdúrà bákan náà fún gbogbo àwa tọ́lọ́run bá ní ká máa gba bí ìkọjá láti máa wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo jàmá mùsùlùmí àgbáyé. Ọlọ́run kó máa ṣọ́ àlọ́ wa, kó máa ṣàbọ̀ wa.
Àmín.
Àṣàdúrà fún bàbá wa Alhaji Abdulrazak tọ́lọ́run bá dá lọ́lá iléeṣẹ́ Sunna TV tá a wà yìí. Ọlọ́run má paná ọlá wọn láéláé, jẹ́ kẹ́mi wọn gùn kálàáfíà ò tó wọn.
Àmín.
Àtàwọn àti gbogbo àwọn àbúrò wọn tí wọ́n ń tì wọ́n lẹ́yìn tíṣẹ́ náà fi ń ṣe é ṣe, láti bàbá Alhaji Musa, Alhaji Abdulmujib, Alhaji wa Yakub, kárí gbogbo àwọn àbúrò wọn yányán. Ọlọ́run dákun jẹ́ kẹ́mi wọn gùn, kò jẹ́ kọ́lá wọn kalẹ̀, kò sì jẹ́ kọ́lá náà gbòòrò. Wọn bá dáàbò bò wọn bí tán ti máa ráṣọ àti bí tán ti máa ráṣọ. Iléeṣẹ́ Sunna TV náà, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé, má pa náà láéláé. Àwa kí ọmọ ìyá wa tó ń ṣiṣẹ́ ń bí, tí wọ́n bá tó àwòrán ṣe, tí wọ́n tó ń wá ṣe, Ọlọ́run dákun má fi wọ́n lẹ̀, má padà lẹ́yìn wọn, bá wa bò wọ́n láṣìírí, kò jẹ́ ká àlùbáríkà wọn pọ̀. La hawla wala
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo jàmá mùsùlùmí tán fẹ́ràn láti máa tẹ̀lé àwọn ètò Sunna TV, láwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, Ọlọ́run má dojú tì wá, má jẹ́ ká ṣe wọ́n tú.
Àmín.
Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. Wala kun fayakun. Ọ̀rọ̀ tá a gbé wá lónìí, òun náà ni ìyàtọ̀ tí ń bẹnu ká máa ṣe rúkìá àti ìdádìgba, ìṣiṣẹ́ baba aláwo, ìmọ̀ pidán, ìmọ̀ ṣògùn kà. Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀? A ṣàlàyé fúnra wa èwo ló dá, èwo ni ò dá, èwo lọ́lọ́run bá yọ́nú sí, èwo lọ́lọ́run bá ò yọ́nú sí. Àlàyé wa yóò gbàbẹ̀. Alhamdulillahi ṣáàfì.
Alhamdulillahi shafi min kulli maradin wa illatin dahiya.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó dáyé, tó dáwọ̀ ẹ̀dá sínú ẹ̀, ó mọ̀ pé a ṣàárẹ̀, ó sì mọ̀ pé àárẹ̀ ò ṣe wá. Ó wá dá nǹkan kan tí ń jẹ́ wòsàn tá a máa fi wọra wa sàn tọ́jọ́ kú ò bá tí ì pé. Kò fi wálẹ̀ pé kí a máa jẹ wá, kò fi wálẹ̀ káàárẹ̀ máa gbé wa lọ. Ọlọ́run bá dá wa, ó sì dá wòsàn, ó dá gbogbo ohun tá a máa fi ṣèwòsàn, ó sì bùn wá nímọ̀ rẹ̀, kò jẹ́ ká yá ìmọ̀ nípa rẹ̀. Gbogbo àwọn àrùn tí ń kó bá ní, àwọn àmódì ńláńlá, àwọn àjálù nínú àárẹ̀, Ọlọ́run ọba lọba tó fi ìwòsàn sí gbogbo ẹ̀ pátápátá, tó sì fọ̀nà ọmọ èèyàn lọ́bẹ̀.
Anzala kitabahu shifaan lima fi sudur.
Nínú oore ńlá tọ́lọ́run bá ṣe fún wa, òun náà ni tírà rẹ̀ tó sọ̀kalẹ̀, tó ṣe ní ìwòsàn gbogbo ohun tí ń bẹ lọ́kàn, ó ṣe ní ìwòsàn gbogbo ohun tí ń bẹ lára, gbogbo ohun tí ó máa yọjú sí wa láàárẹ̀, lámòdì, láìsàn. Ọlọ́run bá fi Kùránì ṣe ìwòsàn fún wa.
Wa manaha ibadahu asbaba salamati wal afiya.
Ó wá bùn ọmọ èèyàn lẹ́bùn, pàtàkì jùlọ àwọn tó bá jẹ́rú Ọlọ́run ọba tó dára wọn mọ̀ lẹ́rú Ọlọ́run, ọ̀nà tán máa gbà débi àlàáfíà, ọ̀nà tán máa gbà débi ìfọ̀kànbalẹ̀, ọ̀nà tán máa gbà fi rí ni fi kó nínú ìnira tí ó máa bá wọn. Ọlọ́run bá lànà bẹ́ẹ̀ kalẹ̀ táwọn dì í mú ní sábàbí fi lọ débẹ̀.
Wa madaha kitabahu qaila qul huwa lilladhina amanu hudan wa shifaa.
Ọlọ́run wá ń gbóríyìn fún tírà rẹ̀ tó sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run bá ń dá tírà náà yìn fúnra rẹ̀, tí fi ń gbógo fún, tí fi ń já máa mọ̀ pé ìwé ìwòsàn ni, ìwé àlàáfíà ni, ìwé ìfọ̀kànbalẹ̀ ni. Ó ní wa ànábì máa sọ fún àwọn èèyàn.
Qul huwa lilladhina amanu hudan wa shifaa.
Ó ní Kùránì tá a sọ̀kalẹ̀ yìí máa jẹ́ kó máa yé àwọn èèyàn pé ìwé ìwòsàn ni, ìwé ìfọ̀kànbalẹ̀ ni, ìwé ìmọ̀nà ni. Tán bá dá a mọ̀ bẹ́ẹ̀, tán bá kọ́ mọ̀ bẹ́ẹ̀, tán bá rìnrìn bẹ́ẹ̀, jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé a ṣe ní ìwé ìwòsàn, ìwé ìmọ̀nà fún àwọn tó bá nígbàgbọ́ òdodo sọ́lọ́hun.
Wassalatu wassalamu ala al-mab'uthi rahmatan lil alamin.
Ẹnìkan ló ṣe wàhálà yìí tó jẹ́ ó yé wa bẹ́ẹ̀. Òun náà ni aṣáájú ẹ̀dá, ẹni Ọlọ́run ọba ránṣẹ́ tí ò ṣahun iṣẹ́. Òjíṣẹ́ Ọlọ́run náà gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ. Bó bá rí bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run àtọ̀là rẹ̀ kọ́lọ́mù bá ànábì wa Muhammad tó jẹ́ àmọ́ tó dáa, tó sì jẹ́ àmọ́ tí ò dáa, tó jẹ́ àmọ́nà, tó yọ wá kó nu òkùnkùn lọ sínú mọ́lẹ̀. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mù bá ànábì wa Muhammad.
Wa ba'd, ibadallah.
Gbogbo àwọn tá a jẹ́rú Ọlọ́run, ẹ jẹ́ fún wa létí. Ẹgbẹ́ làákà yín wá tòsí, ẹgbẹ́ ọpọlọ tó pé wá tòsí, kẹfí agbọ́rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run fẹ́ sọ fún wa yìí.
Inna mimma ja'at bihi shari'atuna al-garra.
Ìsìláàmù wa yìí, ìwé kan ni tó lófin, ẹ̀sìn kan ni tó lófin, ó sì ní ìlànà, ó sì nọ́nà tá a máa tọ̀ Nínú tí Islam gbé fún wa, ẹ̀sìn wa tó mọ́ tógátógá yìí, ẹ̀sìn wa tí ò ní dọ̀tí nú, ẹ̀sìn wa tó pé tó mú gbogbo àlàyé wá lódìdí yìí.
وملتنا السمحاء.
Àti ìjọsìn wa tó jẹ́ ìjọsìn tó gba gbogbo nǹkan tó dá láyè, tó gbà wá láyè nu àlàáfíà, tó gbà wá láyè nu ìfọ̀kànbalẹ̀, n tó mú wá fún wa la fẹ́ ṣàlàyé fún wa yìí.
الرقية الشرعية.
Òun náà ni ìmáa pe àwọn gbólóhùn tó jẹ́ ti Islam, ìmáa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu fi wá wòsàn tó jẹ́ ti ọ̀nà àmà látọ̀dọ̀ Ọlọ́run, àrúkíyà ní lábá ń pè. Òun náà ni ìmáa ka nǹkan, ìmáa pe gbólóhùn, ìmáa sọ àwọn ọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu tọ́lọ́run bá yọ́nú sí tó jẹ́ ti òfin Islam.
والتي الناس في حاجتها دوما وأبدا.
Èyí tó ṣe pé bàbá wo ilẹ̀ tó mọ́ lónìí, nǹkan kan ò kó ni yọ tó ń ta aṣọ yìí, nǹkan kan ò gbani ńlẹ̀ tọ́lá yìí tá a ṣe yìí. Òun náà ni rúkìá tọ́lọ́run bá fi ránṣẹ́ sáyé pé ẹ̀yin ọmọ èèyàn, ẹ sá sábẹ́ agbára rẹ̀, ẹ dì í mú kẹ́ ẹ máa fi ṣe sábàbí lọ wá gbogbo ohun tí bá ń ṣe yín láìsàn, láàárẹ̀, lámòdì, ẹ dì í mú kẹ́ ẹ máa tọ̀nà rẹ̀, ẹ rí ìwòsàn lábẹ́, ẹ sì rálàáfíà níbẹ̀.
فأولا.
Àkọ́kọ́.
ما معنى الرقية؟
A lè máa sọ rúkìá, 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 gbogbo mùsùlùmí ayé ló ti fẹ́ máa gbọ́. A lè máa sọ bẹ́ẹ̀ ká máa mọ tí ń jẹ́ bẹ́ẹ̀, kí náà ń pè ní rúkìá. Ó yẹ ká ṣàlàyé fún àwọn èèyàn kí wọ́n mọ̀ á lọ́tọ̀.
الرقية هي القراءة والمراد.
Ohun tá a pè ní rúkìá, òun náà ní ká ké nǹkan, ká ka nǹkan. Ó ṣeé ṣe ká kà á sómi, ó ṣeé ṣe ká kà á sépo, ó ṣeé ṣe ká kà á sófurufú. Rí al-qira'a, òun náà ní ká ké nǹkan ní nǹkan tó nítumọ̀, ní nǹkan tó dùn ún gbọ́, ní nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí i.
والمراد القراءة على النفس أو الغير.
Nǹkan kíkẹ́ tá a wí yìí, a lè ké fúnra wa, ẹni tí ń ké lè ké fúnra rẹ̀, ó sì lè ké fẹ́yàn, àbó sì lè ké sára nǹkan kan fi wá ìwòsàn fún nǹkan náà tí nǹkan kan bá ń ṣe, àbí ká wá ìdáàbòbò fún nǹkan tí nǹkan bá ń ṣe. Nǹkan kíké ní ń jẹ́ bẹ́ẹ̀.
بقصد الشفاء من المرض.
Àníyàn wa lábẹ́ rẹ̀ ni pé kíkà tá ń ka yìí, a fi ń wá ìwòsàn lára àrùn kan tí ń ṣe wá, a fi ń wá ìdáàbòbò lára nǹkan kan tí ń bà wá lẹ́rù lọ́jọ́ iwájú. A máa ké nǹkan, Ìsìlámù gbà wá láyè ká ké nǹkan kan ní nǹkan tó ṣe wípé àníyàn wa lábẹ́ ẹ̀ ni pé ká fi wá àlàáfíà, ká fi wá fọkànbalẹ̀, ká fi wá ìdáàbòbò, ká fi wá àgbéga, ká sì fi wá àlùbáríkà nínú ìgbésí ayé wa àti fúnra wa àbí fẹ́ lòmíì.
وللرقية الشرعية فضل عظيم.
Nǹkan kíké tá a wá sọ yìí tó jẹ́ tọ̀nà Ìsìlámù yìí, ọlá tó pọ̀ ń bẹ lábẹ́ rẹ̀. Ntọ́lọ́wọ́n bá torí ẹ̀ ránṣẹ́ sáyé pé kó máa wúlò, ó ti pọ̀ jù tìyàntìyàn táyé yóò lè gbà wá ká máa kà á.
فهي منحة من الله تعالى.
Ẹ̀bùn ńlá ni, ẹ̀bùn ńlá ni tọ́lọ́run fi ran ayé lọ́wọ́, pàtàkì jùlọ fáwọn ta ni, fáwọn olùgbàgbọ́ òdodo, àwọn tó ń gbà pé Ọlọ́run ọba ló níwòsàn, àwọn tó ń gbà pé Ọlọ́run ọba ló lálàáfíà, àwọn tó ń gbà pé àìsàn ò lè ṣe ni kọ́lọ́run ọba má mọ̀ nípa rẹ̀. Yóò máa jẹ́ ẹ̀bùn fún wọn, yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún wọn, yóò sì máa jẹ́ àtìlẹ́yìn fún wọn léèrè gbogbo nǹkan bá ń béèrè lọ́dọ̀ sáà tí ọlá tó ní gbogbo nǹkan wọ̀nyí.
فيها الشفاء والرحمة للمؤمنين.
Tó ṣe pé bá a bá tọ̀nà rẹ̀, a lè rálàáfíà níbẹ̀. Tá a bá tọ̀nà rẹ̀, a rí kẹ̀ níbẹ̀. Tá a bá tọ̀nà rẹ̀, a rí àlùbáríkà ńbẹ̀. Tá a bá tọ̀nà rẹ̀, a rí fọkànbalẹ̀ ńbẹ̀, a rí ìdáàbòbò ńbẹ̀. Gbogbo ohun tá a fi lọ ayé wa, tá yóò fi yẹ wa, tá a fi rí ìjọba ọ̀run wọ̀ nírọ̀rùn, tí ò ní ní kọ̀lọ̀fín, tí ò ní ní wàhálà kankan rárá, tá a bá tọ̀nà rúkìá, a rí àwòsàn níbẹ̀.
وتعتصم من الأمراض الروحية كالحسد والعين والسحر.
Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ tí rúkìá wá ṣe pọ̀. A máa jẹ́ ìdáàbòbò, a sì máa jẹ́ ìwá ìṣọ́rí fún gbogbo àwọn àrùn inú ẹ̀mí, fún gbogbo àrùn ara. Gẹ́gẹ́ bí táyé bá ń pẹ̀ gan wa, yóò máa dáàbòbò wa.
والعين.
Táwọn ojúkójú, àwọn ẹlẹ́mìíkẹ́mìí, àwọn ẹlẹ́mìí òkùnkùn bá fẹ́ ráyè lára wa, àwọn fẹ́ kojú bọ̀ wá lára, rúkìá ó sì lé wọn sẹ́yìn.
والسحر.
Bẹ́ẹ̀ náà ni àwọn òpìdán ayé tí ń fi dá àwọn ba nǹkan jẹ́, tó ń fi dá àwọn tú tọkọtaya, tó ń fi dá àwọn kúrú ẹ̀mí èèyàn, tó ń fi dá àwọn fífa ìnira sínú ìgbésí ayé èèyàn tí wọ́n lè yàn jáde. Dájúdájú rúkìá máa jẹ́ ìdáàbòbò tí ó lé wọn jìnnà tí wọ́n nira ìwọlé sí wa lára.
وتجلب السكينة النفسية والطمأنينة.
Nínú àwọn àǹfààní tọ́lọ́run wa fi rúkìá ṣe láyé ni pé a máa fa ìfọ̀kànbalẹ̀, a sì máa fi ìfàyàbalẹ̀, a sì máa fi ìgbésí ayé tó dùn sínú ìgbésí ayé ẹni tá à ń bá ń ké fún, àbí ẹni tí bá ń ké fún rárá rẹ̀. Ẹ rí i pé ọkàn rẹ̀ yóò máa balẹ̀, kò ní sí nǹkan kan tí ó máa pa á láyà, kò ní sí nǹkan kan tí ó máa dà á láàmú, kò.
Kò ní sí nǹkan kan tí ó jẹ aláyà, kò ní sí nǹkan kan tí ó máa kó wàhálà bá, fìtínà bá, kò ní rí láéláé nínú gbèsè ayé rẹ̀ tó wá jẹ́ pé rúkìá náà là ń ṣe fún un.
وتعد سببا لنزول الملائكة.
A sì máa fa sábàbí agboolé tán bá ń ṣe rúkìá sí, ìdí nǹkan tán bá ń ṣe rúkìá sí, àwọn màláíkà tó nìṣọ́, àwọn màláíkà tó lọ ń gbé dáàbòbò fún, àwọn màláíkà tó lọ ń gbé fọ̀kànbalẹ̀ fún, a máa sọ̀kalẹ̀ ságbolé yẹn, a máa sọ̀kalẹ̀ sádùúgbò yẹn, a máa sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé ni a bá ń ṣe rúkìá fún, wọn a sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀.
وزيادة التوكل على الله تعالى.
A sì máa jẹ́ kí ìgbára lọ́lọ́run ọba èèyàn kó lékún. Ẹni a bá ń ṣe rúkìá fún, àbẹ́ ẹni tó bá ń fi rúkìá fi ṣèwòsàn, ẹni tí bá ń fi rúkìá fi ṣagbára, ẹni tí bá ń fi rúkìá fi fira ẹ̀ lọ́kàn balẹ̀, ẹ rí i pé ìgbára lọ́lọ́run ọba rẹ̀ a máa lékún ní gbogbo gbà. Nǹkan kan ò ní dà á láàmú lọ bá nǹkan kan tí ìbá iṣẹ́ Ọlọ́run.
كما تساعد في الشفاء من الأمراض الجسدية.
Bẹ́ẹ̀ náà ni bárùn kan bá yọ sí ni lára, bí wọ́n ta ni lọ́fà, bí wọ́n sọ ní látàrí, bí kówó kan wá kó má fẹ́ lọ, àbí bí nǹkan kan kó yọ síyàn lára, kó jẹ́ nǹkan kan tó jẹ́ pé ẹ̀rù ń bà wá fún pé ṣé léyìí ò ní fa kúkúrú ẹ̀mí tó yọjú sí wa lára, rúkìá máa gbàgbára lọ́wọ́ ẹ̀, rúkìá máa dínkù tó ṣe pé bàbá lo ewé kan sí yóò tètè dáhùn. Torí nǹkan míì àwọn ayé lè fojú sí ni lára, ìwọ máa fojú wò pé ṣé ifo yìí kò tó kó lọ, làpálàpá ìṣe kò tó kó lọ, owó yìí ṣe kò tó kó lọ, ohun tí ò lè jẹ́ yí sọ́tún yí sọ́sùn yìí ṣe kò tó kó lọ. Tó bá ń fi rúkìá sí, ó rí i pé yóò sì máa ran gbogbo ewé tó bá ń lò, yóò máa ràn án lọ́wọ́ tó máa fi rí ìrọ̀rùn nínú gbèsè ayé rẹ̀.
والنفسية.
Bẹ́ẹ̀ náà ni èyí tó bá kó sínú ẹ̀mí tí ń bá ní ìlú ẹ̀mí, tíyàn mí hùn, tíyàn ọ̀rọ̀ kan, tíyàn tọkàn ò balẹ̀, ìjáde wàhálà ni, ìwọlé wàhálà ni, àìrórun sùn, àìgbádùn nínú ẹ̀mí nínú lọ́hùn, tí wọ́n sì máa lọ lẹ́dọ̀ tó tán máa sọ pé ààrá rẹ̀ kan tí ń ṣe é, nǹkan sì ń ṣe ń bẹ̀. Rúkìá máa fọ̀nà mọ́ gbogbo orú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n lọ dédé tí ń ṣe wọ́n, tí wọ́n sì lọ ewé ṣe, tí wọ́n gbádùn bọ́jọ́ kú ò bá tí ì pé.
وتزيد من البركة في البيت والتجارة.
Bẹ́ẹ̀ náà ni inú ilé ta bá ń ṣe rúkìá sí, a máa jẹ́ kí àlùbáríkà máa wọ bẹ̀, a sì máa jẹ́ kí àlùbáríkà máa wọnú gbá igbá ẹni tá ń ṣe rúkìá fún, tá bá ń ṣe sídìí igbá, tá bá ń ṣe sídìí ọjà, tá bá ń ṣe sóko, a máa ṣe rúkìá sóko, a sì máa ṣe sídìí ọjà láti fi lé àwọn ojúkójú, àwọn ẹnikẹ́ni tá ń bọ̀ wá sọ̀rọ̀ wọn nínú àkọlé ọ̀rọ̀ wa kejì. Rúkìá máa gbàgbára lọ́wọ́ ohun tán gbé dání tí wọ́n ní fi kojú bọ́lé wa. Àlùbáríkà ó máa sọ síbẹ̀, àánú Ọlọ́run máa sọ síbẹ̀, ìwòsàn ó sì máa sọ síbẹ̀ lábẹ́ rúkìá.
وتبعد الشياطين والسحرة عن المسلمين.
A sì máa lé àwọn àlìjánu bú, àwọn àlìjánu bú táwọn ẹni ibi máa ń lò fi bàtọ̀ ọmọ èèyàn jẹ́, fi da nǹkan ọmọ èèyàn rú. Rúkìá máa lé wọn jìnnà. Tí rúkìá bá ń sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé èèyàn, ẹ rí i pé gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí játijàti wọn a máa jìnnà, wọn a máa yọ́ bí òrí ni, torí pé wọn àfẹ́ gbọ́ gbólóhùn ńláńlá tó jẹ́ gbólóhùn Ọlọ́run ọba tí ń sọ̀kalẹ̀ lẹ́yìn tá à ń kelérí, àwọn ọ̀rọ̀ ńláńlá tànà bí fi jagun pẹ̀lú àwọn ọ̀tá, àwọn ẹni bí, àwọn àlìjánu èèyàn tó jẹ́ àlìjánu ibi, àwọn òpìdán èèyàn tó jẹ́ òpìdán Abú, wọ́n máa jìnnà ni, wọ́n máa sá fún mùsùlùmí tí rúkìá bá ń ṣẹlẹ̀ sínú ìgbésí ayé rẹ̀.
ثانيا.
Ẹlẹ́ẹ̀kejì.
بماذا تكون الرقية؟
Ó dà, afẹ́ ṣe rúkìá, inú kí láti ṣe, ibo láti mú? Àwọn olùmọ́fì ọ̀nà mọ̀ wá, wọ́n sì jẹ́ oyé wa pé tá bá ń pe rúkìá, tá bá ń pe rúkìá, ìyẹn ni pé nǹkan kíkà, gbólóhùn tó dá, inú kí láti mú, wọ́n jẹ́ oyé wa.
تكون بالقرآن والسنة والكلام الصحيح.
Àkọ́kọ́, ká wá rúkìá wa tá a fẹ́ ṣe sínú ọ̀rọ̀ Ọlọ́run. Àyìnmọ̀ye àyà lọ́lọ́run bá júwe fún wa nú Alukurani. Àkọ́kọ́ ni àwọn àyà àwòsàn mẹ́fẹ̀ẹ̀fà. Àwọn àyà àwòsàn mẹ́fà kan bẹ nú Alukurani tọ́lọ́run bá dákọ̀ ṣìfáwù, ṣìfáwù, ṣìfáwù sí. Àkọ́kọ́ làwọn àyà wọ̀nyẹn, kó tó wájú àwọn súrà Bákọ́rà fún wa, ìbẹ̀rẹ̀ rẹ̀, ìparí rẹ̀, àwọn àyà bẹ́ẹ̀ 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 nu súràtù Araf, nu súràtù Yunus, gbogbo àwọn àyà nu súràtù Safat tó lọ́run júwe lóríṣiríṣi ni. Àkọ́kọ́ lọ wá rúkìá wa níbẹ̀. Lẹ́ẹ̀wọ́ àgbà náà, àwọn hadisi lórí rànran tánàbí fi ní ká fi ṣe rúkìá, bí àwọn bí kalimatu láì tá a máa tún ṣàrì máa halakọ̀, bí bisimilayi lẹ́sìn láyà dòrò máa
ما شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
Gbogbo àwọn àyà bẹ́ẹ̀, àwọn hadisi bẹ́ẹ̀, ká wá rúkìá wa.
أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة.
Gbogbo àwọn hadisi bẹ́ẹ̀ tánàbí fi ṣe rúkìá fúnra rẹ̀, tó fi ṣe rúkìá fún àwọn sọ̀hábà, táwọn sọ̀hábà fi ṣe fúnra wọn, àwọn hadisi bẹ́ẹ̀ káwa kan. Wàkàlámù sahih.
وكلام صحيح.
Èyí tó jẹ́ àti àwọn ọ̀rọ̀ tó dá lédè tiwa náà, Àwọn náà Yorùbá lè fi ẹnu ṣe rúkìá. Ọmọ ìyá, Ọlọ́run ò fún ẹ lálàáfíà, Ọlọ́run ò kọ ẹyọ níbi àwọn ẹni ibú, Ọlọ́run ò gbé ẹlékè àwọn ẹni ibi, Ọlọ́run ò gbé ẹlékè àwọn aṣẹ́ta. Ọ̀rọ̀ tó nítumọ̀ tó sì jọ́rọ̀ dáadáa tó gbogbo anáà kọ́ la lè mọ Kùránì kà, gbogbo anáà kọ́ la lè mọ ọ̀rọ̀ anábì. Àmọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ kó jẹ́ ọ̀rọ̀ tó nítumọ̀, tó jẹ́ ọ̀rọ̀ àdúwà gidi tí ò ní mú orúkọ, tí ò ní mú orúkọ kórúkọ dání, tí ò ní mú nǹkan míì dání lẹ́yìn Ọlọ́run, kó jẹ́ ọ̀rọ̀ tó dáa tá a fẹ́ máa fi ṣàdúrà.
وأنفع ذلك ما كان بالقرآن والسنة.
Ṣùgbọ́n èyí tó ṣàǹfààní jù, èyí táwọn olùmọ̀gbà wọlé jù ní rúkìá tá a lè fi ṣe rúkìá, òun náà lèyí tá a bá mú nínú alukur'ani. Èyí kò ní síyèméjì níbi pé ó dáa kò dáa, kò sọ̀rọ̀ Ọlọ́run ọba kan tí ò dáa. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ní tó tọ́ka sí nǹkan tí bá ń ṣe wá, tó sì tọ́ka sí nǹkan tí bá ń bọ̀ wà súnà, kásì wọnú súnà ànábì wa Muhammad. Àwọn méjèèjì yẹn la lè dì mú jù táàfin ọ̀nà àbáyọ níbi rúkìá tá a bá ń ṣe, tínú Ọlọ́run ó sì máa dùn pé ọ̀rọ̀ mi náà fi ń wá ìwòsàn lọ́dọ̀ mi, ọ̀rọ̀ ànábì mi tí mo júwe fún ànábì náà fi ń wá ìwòsàn lọ́dọ̀ mi. Àwọn olùmọ̀ sọ pé àwọn méjèèjì yẹn ló wúlò jù, tó dáa jù tá a lè mọ fi ṣe rúkìá.
ثالثا.
Ẹlẹ́kẹ̀ẹ́ta.
ما الدليل على مشروعية الرقية؟
Ó dáa, àwa ń sọ pé rúkìá da, káké nǹkan nínú ọ̀rọ̀ Ọlọ́run, káké nǹkan nínú ọ̀rọ̀ ànábì. Áyà ò gangan ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀? Hadisi wo ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀? Torí pé wọ́n lè bí wọn mùsùlùmí pé àwọn àfáàsì máa ń sọ pé rúkìá da, áyà wo ló sọ? Àwọn àfáàsì máa ń sọ pé rúkìá da, hadisi wo ló sọ? A gbọ́dọ̀ sọ ibi tó ti wá, kí ni báàsì rẹ̀, ibo ló ti bẹ̀rẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, báwo la ṣe mọ̀ pé nǹkan tó dání. Ìtọ́ka wa nínú ọ̀rọ̀ Ọlọ́run wo ni?
يقول الله تعالى.
Ọlọ́run tọ́lá rẹ̀ ga ń jẹ́ ọmọ ayé wa pé.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run, èmi Ọlọ́run ni mo sọ ìwòsàn kalẹ̀ sínú Kùránì fún yín, èmi mo sọ àlàáfíà kalẹ̀ sínú Alùkùránì fún yín, èmi mo sọ ọlá kalẹ̀ sínú Alùkùránì fún yín, èmi mo sọ ìkẹ́ kalẹ̀ sínú Alùkùránì fún yín. Wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un
ورحمة للمؤمنين.
Ọlọ́run la sọ Alùkùránì, a sọ Kùránì kalẹ̀ fún yín, ìwòsàn ń bẹ ńbẹ̀, ìkẹ́ sì ń bẹ ńbẹ̀ fún àwọn tani, fún àwọn tó bá nígbàgbọ́ sí pé nǹkan bẹ́ẹ̀ wà ńbẹ̀ lóòótọ́, a sì máa ṣiṣẹ́, a sì wúlò. Torí pé gbogbo èèyàn kọ́ ló wà, ẹlòmíì ò gba Kùránì gbọ́, ẹlòmíì ò gbọ́rọ̀ Ọlọ́run bá gbọ́, kò jẹ́ ìkẹfẹ́ lẹ́yìn, kò sì jẹ́ àǹfààní fún, yóò máa yanjú ara ẹ̀, yóò máa tí ó wà wòsàn tiẹ̀ gbà.
وأما السنة النبوية ففيها أحاديث كثيرة.
Tá a bá fẹ́ wọnú ọgbà ti súnà ti ànábì wa Muhammad Hadisi pọ̀ lọ rẹpẹtẹ tànábì fi júwe fún wa, hadisi pọ̀ rẹpẹtẹ tànábì fi kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe ṣe, hadisi pọ̀ lọ rẹpẹtẹ táwọn èèyàn ṣe táwọn sọ fún ànábì tànábì sì gbà wọlé.
صلى الله عليه وسلم.
Àyò yìí ò ní lè gbà wá tá a máa ka gbogbo ẹ̀.
ولقد رقى رسول الله صلى الله عليه وسلم نفسه.
Àkọ́kọ́ ẹni tó kọ́ ṣe rúkìá fún ara rẹ̀, òun náà ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì a máa ṣe rúkìá fún ara rẹ̀ ìgbà tó mọ̀ pé Ọlọ́run ọba nìkan ló tó gbójúlé, Ọlọ́run ọba nìkan ló tó fẹ̀yìntì, Ọlọ́run ọba nìkan ló lè gbà nílẹ̀ níbi àwọn ẹ̀mí kẹ́mì. Káwa ìmáàmù, káwa àfáà, ká lè mọ̀ pé ìbẹ̀rù òtí kò bẹ̀rẹ̀ lórí wa. Ẹni tọ́lọ́run fi iṣẹ́ yìí náà rán, òun náà bẹ̀rù, àmọ́ kí ló fi ṣagbára, kí ló lò fi wá ìdáàbòbò, kí ló wò fi wá ìwòsàn? Rọ́kọ̀ Rasulullah sallallahu alaihi wasallam nafsahu. Ó ṣe rúkìá fúnra rẹ̀, kò fi rúkìá ṣahun síra ara rẹ̀. Nígbà tó mọ̀ pé tóun fẹ́ ṣe yìí, nǹkan tó dáa ni, nǹkan tó sì lè kóyàn yọ ni, nǹkan tó lè gba nílẹ̀ ni, ànábì ṣe rúkìá fúnra rẹ̀.
عن عائشة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم كان إذا أوى إلى فراشه كل ليلة جمع كفيه ثم نفث فيهما وقرأ.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé kò sẹ́nìkan tó lè mọ èèyàn tó àyà ẹni, kò sẹ́nìkan tó lè mọ èèyàn tó ọmọ ẹni.
الله أكبر.
Àwọn ló súnmọ́ ànábì jù. Aisha ń sọ fún wa, tí ń jẹ́ ìyàwó kékeré tànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Aisha ń sọ fún wa wípé àkíyèsí tó ń ṣe lára ànábì wa Muhammad, ó ní pé tànábì bá lọ bí ibùsùn rẹ̀ lálẹ́ tó bá fẹ́ sùn ní gbogbo òru, kò ṣe é lóru kan kó má ṣe é lóru kejì, gbogbo òru, tó gbó mọ̀ pé àtẹ́ntẹ́mù ni ṣẹ̀tọ́nù lè dáyàn o, àtẹ́tẹ́ẹ̀nì làwọn ẹni bí lè ṣàṣìyàn, àtẹ́tẹ́ẹ̀mù làwọn kà lè wọlé tọ́ ni.
كل ليلة
Gbogbo òru tánàbí bá ti dùbúlẹ̀ báyìí,
جمع كفيه ثم نفث فيهما
àtẹ́wọ́ rẹ̀ méjèèjì, yóò wà fẹ́ atẹ́gùn sí ní fẹ́ẹ́rẹ́fẹ́.
وقرأ قل هو الله أحد.
Yóò wà ké kúrò Allahu ahad. Ẹ̀yìn ìyá wa ṣe ń gbọ́?
وقل برب الفلق.
Ànábì ó ké kúrò Allahu ahad. Yóò ké kúrò birabbil falaki.
وقل أعوذ برب الناس.
Yóò ké kúrò birabbil nasi. Yóò ké délẹ̀. Tó bá ké délẹ̀,
ثم يمسح ما استطاع من جسده.
yóò kọ́kọ́ fi pa orí rẹ̀ ná. Tó.
Tó bá fi pa orí rẹ̀, yóò fi ka wájú rẹ̀, yóò wá fi kan fi pa gbogbo ibi tí ọwọ́ rẹ̀ bá bà lára, yóò ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
يبدأ بهما على رأسه ووجهه يفعل ذلك ثلاث مرات.
Yóò ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, yóò kékeré náà lẹ́ẹ̀mẹ́ta, nígbà ẹ̀mẹ́ta yóò fi para bẹ́ẹ̀. Ó jẹ́ pé orí rúkìá ṣe ni. Jama, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin labala wa àkọ́kọ́ tí a dá dúró síbẹ̀ náà, tàbá ti bọ́ sínú abala kejì, a máa tẹ̀síwájú fi máa ṣe bọ́ àlàyé tó kù fún wa. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Súrà yìí sí àkèsí àkèsí àkèsí, a sì fọwọ́ pa ẹ̀rí rẹ̀, a fi pa ojú rẹ̀, a fi pa apá rẹ̀ méjèèjì, débi gbogbo ibi tọ́wọ́ rẹ̀ bá kàn lára. Ànábì a máa ṣe bẹ́ẹ̀ kó tó sùn. Ìyẹn ni pé lẹ́ẹ̀mẹ́ta ń jásí pé ànábì kira rẹ̀ sábẹ́ ààbò Ọlọ́run níbi àwọn ẹ̀mí kẹ́mì, níbi àwọn ẹ̀mí òkùnkùn. A fi ń gbára rẹ̀ lọ́dọ̀ wọn pé kóun sùn re, kóun sì jí re. Ànábì a máa ṣe bẹ́ẹ̀.
وقال صلى الله عليه وسلم.
Nínú àwọn ẹ̀rí tó fi hàn wá pé ká ṣe rúkìá tọ́.
لا بأس بالرقى ما لم تكن شركا.
Ànábì ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé mo gbà á wọlé, kò burú bí à ń bá fi rúkìá fi wá ìdáàbòbò, fi tọrọ àlàáfíà, fi tọrọ ìfọ̀kànbalẹ̀. La ba'sa birruqa, kò sí nǹkan kan tó bàjẹ́ ń bẹ̀ o.
Ma lam takun shirka.
Ẹ jàmọ́, ẹ má kórìíra, ẹ sì má jájà, ẹ má kọ̀ lópin ìgbà tí ò bá ti lànà ẹbọ lọ, kò sí nǹkan kan tó burú ń bẹ̀.
وهناك أحاديث كثيرة تدل على جواز الرقية الشرعية.
Tá bá fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ó ti pọ̀ jù, hadisi rẹpẹtẹ tí ń jẹ́ ká máa mọ̀ pé ká ṣe rúkìá, ká wá ìdáàbòbò pẹ̀lú àyà Ọlọ́run àti tànábì wa Muhammad, ká wá àlàáfíà.
Sallallahu alayhi wa sallam.
Hadisi pọ̀ rẹpẹtẹ tí fi ń fi hàn wá pé nǹkan tó tọ́ ni, nǹkan tó dáa ni tí mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe. Ó dáa pípọ̀ jù ká máa lò ó ní gbogbo ìgbà lóòrèkóòrè, ó wọlé.
وأنه أيضا رقى غيره من المسلمين.
Ànábì wa fi máa lórí ara ẹnìkan ní gbogbo ìgbà tó bá rẹ́nìkan tó rẹ̀ tí yóò gbádùn, tí nǹkan kan dẹ́rùbà, a máa ṣe fún wọn gẹ́gẹ́ bí ṣe máa ń kó àwọn ọmọ ọmọ rẹ̀, ọmọ Hasan àti Hussein, a kó àwọn méjèèjì jọ, a ṣe rúkìá fún wọn. Yóò máa sọ fún wọn pé àwọn baba ńlá yín tán ṣíwájú wa bẹ́ẹ̀ náà ṣe ṣe fún Ismaila tí ń jọmọ ànábì Ibrahima. Ànábì a máa jẹ́ kó máa yé àwọn Hasan àti Hussein bẹ́ẹ̀ pé èrí mi kọ́ ló ti bẹ̀rẹ̀, àwọn baba ńlá yín tí ń jẹ́ baba baba tiwa náà bẹ́ẹ̀ iná máa ń ṣe náà máa ń kó àwọn ọmọ wọn jọ tí wọ́n ṣe rúkìá fún wọn pẹ̀lú àwọn síbi kalimati láì tá a máa ti min sharri ma khalaqa, àwọn gbólóhùn dáadáa dáadáa bẹ́ẹ̀ anábì tún ṣe fún àwọn ẹlòmíín lọ, wọ́n tún ṣe, wọ́n tún wá jẹ́ kó anábì mọ̀ pé a máa ṣe nǹkan báyìí o.
Sallallahu alayhi wa sallam.
Anábì ní ó wọlé, nǹkan dáadáa lópin ìgbà tí ò bá ti lànà ẹbọ lọ, àgbà wọlé bẹ́ẹ̀.
فالرقى جائزة بأمور ثلاثة.
Ká tó lè wá gbà pé rúkìá tá a fẹ́ ṣe yìí dáa, a gbọ́dọ̀ rí pé nǹkan mẹ́ta ń bẹ ń bẹ káwọn olùmọ̀ tó gbà wọlé pé ó dáa bẹ́ẹ̀, ẹ máa ṣe. A gbọ́dọ̀ rí nǹkan mẹ́ta níbẹ̀. Àkọ́kọ́,
أن تكون بلسان معروف المعنى ليس فيه جهالة.
N tá a fẹ́ fi ṣe rúkìá kó nítumọ̀, ká gbọ́ yé, ká mọ ẹni tí ń ṣe rúkìá, ká jẹ́ kó sọ ohun tí ń sọ, kó sọ ohun tí ń sọ fún wa. Bilisanin ma'ruf limana, n tí ń sọ ní ká mọ̀ ibi tó ti mú, kó má jẹ́ pé ó kàn déédéé wòkè tí ó máa wá pògèdè, tí ó máa wá sọ àwọn gbólóhùn kan tí ò ní ẹsẹ̀ kankan bì kankan. Ẹ ma'ruf limana, ká mọ̀ túmọ̀ rẹ̀, ká mọ̀ tí ń bọ̀.
Laysa fihi jahala.
Laysa fihi jahala, kó má jẹ́ pé gbólóhùn àìmọ̀ kan, àwọn ògèdè kan tóun náà ń pè tí kò mọ̀ túmọ̀ rẹ̀, àwọn ọ̀fọ̀ kan tóun náà ń pè tí kò nítumọ̀. Àwa rúkìá bẹ́ẹ̀, rúkìá tó jẹ́ pé a mọ̀ ìpìlẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ pé a máa múnú Kùránì, A sì máa mú súnà Ànábì wa Muhammad. Ìdí nìyẹn tó ṣe pé ẹni tí bá ń ṣe rúkìá fún yàn gbọ́dọ̀ kí ó sókè, ké sókè, kán gbọ́ ohun tó ń ké, ká lè mọ̀ bọ́rọ̀ Ọlọ́run ló ń kà, ká lè mọ̀ pọ́rọ̀ ànábì ló ń kà. Àmọ́ máa wá ṣe rúkìá táwọn ní máa tó ń wí, dákun, mọ́tò wá fi kún tí ń ṣe aláàárẹ̀, mọ́ wá dá wàhálà fi kún ní tó bá mọ̀ nípa rẹ̀, padà kó ń bẹ̀, kó jáwọ́ ń bẹ̀, kó padà kó kọjú mọ́ Ọlọ́run, kó sọ fọ́lọ́run kọ́lọ́run fún ẹ nímọ̀ rẹ̀.
ثانيا.
Ẹlẹ́kejì.
أن يكون ذلك المعنى سليما ليس فيه ما يخالف الشرع المطهر.
Ohun tó wá ń kà náà, jẹ́ kó lálàáfíà nínú, jẹ́ kó jẹ́ nǹkan kan tó lálàáfíà nínú. Laysa fihi ma yukhalifu shar'i al-mutahhar. Òfin dáadáa tọ́lọ́run bá gbé kalẹ̀ yìí, Kùránì wa tọ́lọ́run bá gbé wá, hadith wa tọ́lọ́run bá fi rán Ànábì wa Muhammad, jẹ́ kó jẹ́ nǹkan bẹ́ẹ̀ ló fi ń ṣe rúkìá fún àwọn èèyàn.
Sallallahu alaihi wasallam.
Má jẹ́ kó jẹ́ nǹkan kan tó ṣe pé Ọlọ́run lòdì sí yányányányá ló wá gbé wá. Ìwọ ló lọ tó, ìwọ ló lọ gbé kọ̀ọ̀kan kóńbì kan tẹ́nìkan ò mọ̀ díẹ̀ tó fi à ń sọ pé òun fi ń ṣe rúkìá fún yàn. Má fi nǹkan bẹ́ẹ̀ ṣe rúkìá o, rúkìá ẹ kò ní wọlé. Ẹlẹ́kẹta.
ثالثا ألا يعتمد عليها بذاتها.
Ká má wá sọ pé rúkìá yẹn gangan, rúkìá yẹn gangan ló fẹ́ fún yàn lálàáfíà, rúkìá yẹn gangan ni ìwòsàn, afẹ́ fi ṣe sábàbí lọ bí ìwòsàn ni. Rúkìá máa ran àárẹ̀ lọ́wọ́ kéwé ṣiṣẹ́, rúkìá máa ran àárẹ̀ lọ́wọ́ kómi tá a bá mu kó ṣiṣẹ́, rúkìá máa ran àárẹ̀ lọ́wọ́ képo tá a bá fi para fún ẹni tára rẹ̀ ò yá kó ṣe kínní kó ṣiṣẹ́. Ká má sọ pé òun gangan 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 ló fẹ́ jẹ́ kéèyàn gbádùn, afẹ́ fi ṣe wàsílà ni, afẹ́ fi ṣe àgàsọ ni, afẹ́ fi gbára ẹ̀ wọlé ni. Bọ́lọ́run bá ń gbọ́ tí àwọn ẹ̀mí burúkú sì ń sá sẹ́yìn fẹ́ni táìsàn ń ṣe, dájúdájú ó lè tara abẹ̀ ṣe kíni o, fi ráàánú Ọlọ́run, ó lè tara ẹ̀ fi ṣe kíni o, fi rí ìwòsàn Ọlọ́run. Kí ló dé táwọn olùmọ̀ sọ bẹ́ẹ̀ ni pé àìsàn tí ń tẹ ẹlòmíì lè jẹ́ bínú Ọlọ́run.
Allahu akbar.
Àdánwò tó wà lára ẹlòmíì lè jẹ́ bínú Ọlọ́run. Ká máa sọ pé a sì ṣe rúkìá títí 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 kò gbádùn, a ṣe rúkìá títí títí kò rọ́nà. Rárá o, rúkìá lè jẹ́ kíyàn gbádùn, ó lè jẹ́ kíyàn rọ́nà lọ bí àbáyọ ohun tí bá ń ṣe ni. Gbogbo ohun tó da láyé ni pé ká gbára lọ́lọ́run, ká tó máa wá lò, ká tó máa lo ewé, ká tó máa ṣe ìwòsàn.
بل يعتمد أنها سبب من الأسباب.
Ká mọ̀ pé rúkìá tá à ń ṣe yẹn sábàbí ni nínú àwọn sábàbí tá a fẹ́ fi wá ìwòsàn, nínú àwọn sábàbí tá a fẹ́ fi wá ìdáàbòbò, nínú àwọn sábàbí tá a fẹ́ fi gbára wálẹ̀ níbi nǹkan tí ó da. Sábàbí ló jẹ́ o, Ọlọ́run ló ní gbogbo ìtókù lọ́wọ́.
إن شاء الله نفع به.
Bó bá wọ Ọlọ́run, torí Ọlọ́run bá ṣèyẹ́wò ni, tó bá wo ohun tí ń ṣe aláàárẹ̀ yẹn pẹ̀lú àníyàn táàárẹ̀ yẹn fi ń ṣe, torí pé ẹlòmíì fọwọ́ fa nǹkan, ẹlòmíì sì mọ̀ọ́mọ̀ dáràn, ó ti wá dáràn yìí tán, ó ti wá dá wàhálà lẹ̀ tán, ló wá pa àfáà pé wá ṣe rúkìá fún mi. Èyí tí ó lọ tánràn ọ̀ràn tó dá, tí ó lọ jáwọ́ nú àbòsí tí ń ṣe, tí ó lọ jáwọ́ nú ìṣekúṣe tí ń ṣe, kó tó máa wá ìwòsàn, yóò máa gbára lé rúkìá pé bàbá ti ṣe lọ títí á ṣe rúkìá, tá a bá ṣe títí á sàsábẹ́ rúkìá. Dájúdájú Ọlọ́run ọba ló ní kíni o, ló ní ìwòsàn. Ọlọ́run ọba ló sì lè kó ẹyọ níbi tí ń ṣe ẹ́ tó bá wù, tó bá fẹ́.
نفع به وإن شاء لم ينفع.
Tó bá wù Ọlọ́run yóò ṣiṣẹ́, bó bá wù Ọlọ́run kò ní ṣiṣẹ́, kò sẹ́nìkan tó lè mú Ọlọ́run ọba sí. Ọlọ́run ọba ló láyé, òun ló sì lè tó ayé. Ó kàn pa á lẹ́sẹ̀ pé bí nǹkan bá ń ṣe yín, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kẹ́ ẹ lè ráàánú èmi Ọlọ́run lára ń tẹ́ bá ń ṣe.
وبهذه الشروط تكون الرقى جائزة عند الله.
Lára àwọn májẹ̀mú tá a gbé kalẹ̀ yìí àti gbogbo ìgbàgbọ́ tá a jẹ́ kó yé àwọn èèyàn níbẹ̀ yìí pé Ọlọ́run là agbára lẹ́nu rúkìá, tá a bá ṣe é bẹ́ẹ̀, tá a lò ó bẹ́ẹ̀, ẹ rí i pé rúkìá tá a fẹ́ ṣe, Ọlọ́run yóò gbà wọlé, yóò sì tara ẹ̀ ṣe ń tà ń fẹ́ nírọ̀rùn, tá a sì rí àlàáfíà, tá a sì rí ìwòsàn, tá a rí ìdáàbòbò.
تكون جائزة عند الله وعند أهل العلم.
Lára májẹ̀mú tá a gbé kalẹ̀ yẹn náà ni yóò fi jẹ́ rúkìá tó da àti lọ́dọ̀ àwọn, lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ gbogbo olùmọ̀ àgbáyé pé májẹ̀mú tó da lẹ́ni tó fẹ́ ṣe rúkìá ni ó gbé kalẹ̀ nísìnyí lórí ẹ̀, ẹ rí i pé rúkìá yẹn yóò wọlé, Ọlọ́run yóò gbà wọlé, àwọn olùmọ̀ pápá wọ́n sì lọ sí irú rúkìá bẹ́ẹ̀.
يقول النبي صلى الله عليه وسلم لا بأس بالرقى ما لم تكن شركا.
Báwọn bá lọ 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 títí, a máa sọ fún wa pé kò burú ká ṣe rúkìá, kò burú ká fi àyà fi wá wòsàn, kò burú ká fi àyà àdísì fi wá wòsàn, kò burú ká fi gbólóhùn tó dáa fi wá wòsàn, man lam takun shirkan, kó sáà mọ́ jẹ́ nǹkan tí ó jẹ́ ìwọ orogún fọlọ́hun. Ìgbà náà lẹ́ẹ̀ máa sọ pé ọpẹ́lọpẹ́ ń ta gbé dání kó gbádùn, ọpẹ́lọpẹ́ ń ta ti mọ́ ẹ̀ kó gbádùn, kó lálàáfíà, kọ́lọ̀ ń tsọ́ lọ, kọ́lọ̀ ń tsọ́ bọ̀, kó wá gbé nǹkan kan léèyàn kan lọ pé máa mú dání o, máa mú dání o, má gbàgbé ẹ o, so mára o, ṣe kíní o. Lópin ìgbà tí ìyẹn bá ti wà nú ẹ̀, kò jẹ́ rúkìá mọ́ o. Ọlọ́run ò ní gbàdúrà yẹn wọlé. Àmọ́ bí ò bá sí gbogbo yẹn nú ẹ̀, tó ń fọlá Ọlọ́run fi tọrọ, Tó ń fi agbára Ọlọ́run fi tọrọ, tó ń fi àwọn àyà fi ṣàdúà, tó ń fi àwọn hadith tó jẹ́ ìwòsàn fi ṣàdúà, dájúdájú Ọlọ́run bá yóò ṣe kí ni o, ó lè gbà á lọ́wọ́ ẹ̀, yóò sì jẹ́ kó lálàáfíà, yóò jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀.
وأما الشعوذة باب من أبواب السحر.
Kẹwàá ọ̀nà kejì tó fẹ́ táwọn èèyàn fẹ́ máa fi jọ rúkìá, òun náà ni ọ̀nà kádìgbà, charlatanism, ká máa ṣe iṣẹ́ ìṣàwó, iṣẹ́ adigba, iṣẹ́ òpìdán, ìmọ̀ pé ìmọ̀ òkùnkùn, ìmọ̀ àkọ́kọ̀, ìmọ̀ pé mára ẹni pé mo mọ̀, ìmọ̀ fẹ́ fi agbára tọ́lọ́run bá ò yọ́nú sí, agbára tọ́lọ́run bá ò yọ̀ǹda, ọ̀nà tọ́lọ́run bá ò gbà wọlé, ọ̀nà tọ́lọ́run bá ṣe léèwọ̀, káwá gbóhùn náà dání pé rúkìá lèyẹn náà. Ṣàwáza ní lárúbá ń pè ọ̀nà àwọn òpìdán, ọ̀nà àwọn adigbá, ọ̀nà ìṣàwó, ọ̀nà ìmọ̀ sọ pé mo dá gbogbo nǹkan mọ̀,
الكهانة والعرافة والدجالة.
ọ̀nà ìmọ̀ ṣini lọ́nà, ìbátọ́mọ èèyàn jẹ́, ìdárin tọkọtayarú, ìfà ìsàn síyàn lára, ìtọrọkú fúnyàn, ìwá kó dàrú fẹ́yàn, ìwá kí gbogbo ohun tó ti da kó bàjẹ́. Ọ̀nà kejì nìyẹn tí a lè fi wétà kọ́kọ́ tó jọra wọn. Ẹ wá já gbọ́n táwọn olùmọ̀ sọ nípa rẹ̀.
ويمكن القول أنها فرع من فروعه.
Àwọn olùmọ̀ ń jẹ́ ọmọ ayé wa wípé ọ̀ràn ọ̀nà kan tó ṣe wípé mukharramatun.
فرع من مجتمع كشجرة اجتثت من فوق الأرض.
Ọ̀nà ìmọ̀ dígbà, ká gbọ́ dáadáa.
فرع من فروع الرقية.
Ọ̀nà ìmọ̀ ṣàyẹ̀wò, sàwáwò onítẹ̀síbáà ni, sàwáwò oníyànrín ni, sàwáwò ọlọ́pẹ̀lẹ̀ ni, gbogbo àwọn ọ̀nà wọn yẹn, ká lọ kọ́ mọ́ bá ṣe ya tọkọtaya, ká lọ kọ́ mọ́ báwo la ṣe dàárẹ̀ síyàn lára, Ká lọ kọ́ mọ́ báwo la ṣe máa pidán kán lè gbà pé ẹ àfáà yẹn gbóná, àfáà ni o.
Ẹ̀ka lòun náà.
Tẹ bá débẹ̀ báyìí, tó bá gbé tẹ̀síbí kalẹ̀ báyìí, yóò dejò ni. Kọ̀ǹpáàmù ní gbogbo tó bá sọ fún yàn o. Gbogbo bá gbolé ń ṣe rí, gbogbo àdúgbò ń ṣe rí, tẹ bá débẹ̀, kò ní ṣe méjì tí ó mọ̀ ká fún yín. Gbogbo àwọn ọ̀nà wọn yẹn, far'un min furu'ihi mujtama'atun, ìṣẹ̀lẹ̀ kan ni, ìpìlẹ̀ kan ni, àbí ẹ̀ka kan ni lára àwọn ẹ̀ka ohun tá a papọ̀, òun ní jẹ́ ṣáńwáza. Inú ẹ̀ ní dán pípa wà, inú ẹ̀ ní àyẹ̀wò wà, inú ẹ̀ ní ká máa ṣe tẹ́ adigbá wà, ìṣògùn tí ó da inú ẹ̀ ló wà, ìpè ìmọ̀ àkọ́kọ́ mára ẹni inú ẹ̀ ló wà. Kò jọ rúkìá o, kò jọ rúkìá o, nítorí pé rúkìá ẹ fẹ́ kí àyà ni, ẹ sì fẹ́ kí hadisi ni fi ṣàdúrà fún yàn. Kò mú pé a n ti ṣe yìí àwọn ìyá alábá ń bẹ̀. Tó bá di pé oníkókè àpá àti bẹ̀rẹ̀ sọ bẹ́ẹ̀, òun náà tó wọnú àwọn ṣàwìzín.
كشجرة اجتثت من فوق الأرض ما لها من قرار.
Ohun tá a lè fi wé, ohun tá a lè fi ṣàwáza fi wé, ohun tá a lè fi iṣẹ́ àdìgbà fi wé, iṣẹ́ baba aláwo fi wé, kò kọjá igi tí ò nípìlẹ̀.
اجتثت
Ìtúsàtmí fáwọkì ha, òkè ló ti hù, ó jọgi àbà nìyẹn. Igi àbà, egbò rẹ̀ kì í lọ títí lọ́wọ́ láàrin lókè mbẹ̀ náà ni ó gbé, ni ó sì máa ṣe. Bátẹ́gùn bá fẹ́ díẹ̀ báyìí, yóò wó lulẹ̀ ni.
Ìtànjẹ́nu.
Yóò ìtànjẹ ni. Kàṣẹ́jẹ́ ti ìtúsàtmí fáwọkì láàrin lókè ni.
ما لها من قرار.
Máa lára mi kọ̀rọ̀, kò ní ìpìlẹ̀ kan, kò ní ìpìlẹ̀ kan títí lọ kan. Ìdí nìyẹn tó ṣe pé Ọlọ́run ṣẹ́bi lé àwọn, ó ṣẹ́bi lé àwọn òpìdán. Ó ní wàlá yuflihu sáhìrù haythu ata.
حيث أتى.
Gbogbo ẹni tí ń ṣèyàn rán fún yàn, tí ń pa idán, tí ń ṣe ìtújú, yóò lè sọ tẹ̀síbí kalẹ̀ pé tẹ̀síbí náà kó dejò. Tí ìbá ṣe pé ní tà ń sojú òdodo lóòótọ́, ẹ wo tẹ̀síbí kó dejò. Lẹ́ni tó rí pápá ìyá sì bẹ̀rẹ̀ sí já, tẹ̀síbí kan ò dejò. Wọ́n ti díwọ́ lójú, ìwọ ò sí ń bẹ̀ mọ́. Gbogbo àwọn kíní wọ̀nyí, kàṣájẹra ti ní two start min fawqa al-ard.
ما لها من قرار.
Ọlọ́run ní òkè ń bí ló wà, kò ní òfurufú ni, kò ní ìpìlẹ̀ kan tó lágbára. Kì í ṣe ń ta gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí, kì í ṣe ń ta gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùmínì òdodo tó mọ̀ pé bóun bá kó láyé, tóun bá tiẹ̀ pẹ́ láyé títí, òun padà fẹ́ lọ wọ àlùjánnà. Kì í ṣe ọ̀nà tá gbọ́dọ̀ bá lọ́dọ̀ rẹ̀.
قال تعالى.
Ọlọ́run bá ń sọ fún wa nú Alukurani.
فلما ألقوا سحروا أعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم.
Ọlọ́run ní ta fẹ́ fi àwọn èèyàn wọ̀nyí wé, àwọn aládìgbà wọ̀nyí, àwọn aláyẹ̀wò wọ̀nyí, àwọn aládìgbà wọ̀nyí, Àwọn aṣinilọ́nà, adanilérú, adalé onílérú, adàlúrú wọ̀nyí, ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí àwọn ìjọ fíráúnà tán mọ́dápa idán ńláńláńláńlá. Wọn á gbé nǹkan kalẹ̀, adi ràkúnmí. Wọn á gbé nǹkan kalẹ̀, adi kìnìún. Wọn á pè nǹkan lókè, ẹyẹ ó yọ, ejò ó yọ, àwọn nǹkan ńláńlá bẹ́ẹ̀ yóò yọ. Ẹ̀rí bẹ́ẹ̀, nígbà tán bá pa idán náà kalẹ̀, istarhabuhum, ọ̀wárìrì yóò bá àwọn èèyàn.
Saharu ayuna nnasi.
Wọ́n á da ìtìjú sí wọn lójú débi pé jìnnìjìnnì yóò bá wọn pé yéè, ẹ wo màálù bó ṣe tóbi tó, gbólógbà wá. Ẹ wo kìnìún bó ṣe tóbi tó, gbólógbà wá. Ẹ wo báka, ẹ wo àwọn nǹkan ńláńlá tí ń jáde lára idán tá ń pa. Istarhabuhum, wọn kó ọ̀wárìrì bá àwọn èèyàn níbi idán tá ń pa, níbi ìtújú tí wọ́n ń lò. Ọlọ́run ní gbogbo ọ̀nà wọn yẹn ẹ kàṣájà ti ní tó sàpìn fọ́ọ̀kìlá.
Ma laha min qarar.
Ọlọ́run kò nípìlẹ̀, kò nípìlẹ̀ kankan. Yóò máa jọ bàbàrà lójú aláìmọ̀kan, yóò máa jọ bàbàrà lójú òpònú. Ọlọ́ni sàkàrù ayún nànásì, lẹ́ẹ̀kan náà wọ́n bá pa idán fún àwọn èèyàn lẹ́ẹ̀kan náà, làwọn èèyàn bá rí pé yéè, ìkan lè yí, kò sí kankan bẹ̀ jàmá, kò sí kankan bẹ̀.
Wastarhabuhum waja'u bisihirin azim.
Ó bẹ̀sẹ̀ Nígbà tó Ọlọ́run fẹ́ fi hàn pé àwọn Ọlọ́run la lágbára, ẹ wo ọ̀pá kan lásán lọ́lọ́run gbé fún Musa pé Ọlọ́run Musa ò lọ bá mi gbé gbogbo nǹkan, gbé gbogbo nǹkan ṣe kalẹ̀ ribiti ribiti wọn yẹn, àwọn màlúù ńláńlá, àwọn kìnìún, àwọn nǹkan ńláńlá tán gbé yẹn, lọ́jọ́ ọ̀pá àti ẹ sílẹ̀ kó sì máa gbé gbogbo nǹkan tán ṣe yẹn kó máa gbé mi. Ọlọ́run fi hàn wọ́n pé ẹ̀rí asán, kò ságbára kankan bẹ́ẹ̀. Ìyàlẹ́nu ní jẹ́ fún Fìràwọ́nà náà pé ṣé àwọn tèmi fẹ́ gbójú lé ní, àwọn tí mo fẹ́ gbára lé ní, tọ́lọ́run ti sọ̀rọ̀ wọn pé kò nípìlẹ̀, òkè mi ló wà, kò lè lọ títí, torí pé ìṣẹ́bilẹ̀ Ọlọ́run tó lágbára wà níbẹ̀. Gbogbo wa ká máa gbọ́, àwa tá a bá wà lérí ọ̀nà bẹ́ẹ̀, ká sọ fọ́lọ́run pé Ọlọ́run fọ̀nà rúkìá fi pààrọ̀ ẹ̀ fún wa, kọ́lọ́run fọ̀nà rúkìá pààrọ̀ ẹ̀ fún wa. Tá a bá jẹ́ Al-Kùránì, ká yí agbádádà, ká tún gbà wa fọ̀. Kò burú kẹ́ ti mọ̀yàn lọ́nà kan tẹ́lẹ̀ kó sọ pé lásìkò tá a wà yí, rúkìá là ń ṣe o. A ṣe gbogbo ká máa gún tiẹ̀ fún yín, ká máa gbé nǹkan kan fún yín, ká máa tìyàn má gàdágodo fún yín, ká máa gbé wọlé lọ ẹ yí agbádá padà. Kò sálébù kan tó wà ń bẹ̀. Ẹ̀yin lẹ ní sàárè yìí tẹ́ fẹ́ gbénú ẹ̀, kò sẹ́nìkan tó fẹ́ kún yín dépò tẹ́ mọ tijú ẹnìkan láti yí agbádá dà. Mi ò ṣe mọ́ ni mi ò ṣe mọ́ ń jẹ́, àmọ́ kó jẹ́ pé àwa náà la gbé Kùránì dání, onírúkìá la pera wa, onírúkìá lé nípa wa ni wọn náà ti ń tsọ̀ dọ̀nà fún yàn.
Allahu akbar.
Ṣé agbọ́dọ̀ náà sínú gbogbo ń ta àkà tẹ́lẹ̀? Àwọn náà ti ń tsọ̀ dọ̀nà fún yàn pé ẹ lọ ra ẹran tẹ́yìn ẹ̀ gbagbá wá, ẹ lọ ra adìẹ wá, ẹ lọ ra òbúkọ dúdú wá, ẹ̀rí bẹ́ẹ̀ kẹsì ra bẹ́là kun, kẹra tùràrí kun.
Lọ pé lò wá lọ́jà.
Ẹ̀rí kan lọ, wọ́n wá kọ nǹkan fẹ́ni tára rẹ̀ ò yá, ẹni tí ò tí ì mọ̀gbà tí ó gbádùn, ẹni tí ò tí ì mọ̀gbà tí ó gbó tó fẹ́ bọ́nù nǹkan tí ń ṣe, ẹ̀tún wa béèrè nǹkan lọ, ẹ̀ ṣe ọ̀dọ̀ náà sùn. Wọ́n kọ onírúkìá kan kọ ọ̀dọ̀ náà sún yàmi kan, mú ní Ọlọ́run tó lọ, Ọlọ́run tó lọ, ẹ̀yin náà ẹ dákun, ẹ ṣe rúkìá fúnra yín. Ẹ sáà gbọ́ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam.
Rọ́kà nafusahu.
Rọ́kà nafsahu, kánábì tó sùn, ẹ̀rí bẹ́ẹ̀, a máa kẹ́kúlà lọ́wọ́, a sì máa kẹ́kúlà fúnra kúlà lọ́wọ́ bí náà. Bí yẹn bá ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́, bó tilẹ̀ káyé náà lágbára tó, wọn lè ráyè lára yín.
Allahu akbar.
Wọn lè ráyè bá ti ń jẹ. Àmọ́ ńgbà tó yẹ pé ọ̀dọ̀ àwọn èèyàn náà lẹ́yìn náà fẹ́ lọ, àwọn ẹrú Ọlọ́run lẹ́yìn náà fẹ́ lọ ṣàlàyé ara yín fún káyín tó balẹ̀, yóò máa rí bẹ́ẹ̀ náà ni.
Wa hukumu sha'wadhati muharramatun fil Islam bil kitabi wa sunnah.
Tá bá fẹ́ wo ìdájọ́ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad Ìdájọ́ kínní, ìdájọ́ ìṣiṣẹ́ ṣáwọ́zà, iṣẹ́ adigba ní jẹ́ bẹ́ẹ̀, ìṣiṣẹ́ baba aláwo, ìṣiṣẹ́ ìṣògùn ńláńlá, ìṣiṣẹ́ kákúrú ẹ̀ káwọ́nà bọ́mi èèyàn ó ṣe kúrú, ìṣiṣẹ́ àyẹ̀wò, ìṣiṣẹ́ pé tọkọtaya yìí wọn gbọ́dọ̀ fẹ́ra wọn kalẹ̀, ìṣiṣẹ́ pé lágbájá gbọ́dọ̀ tiléṣẹ́ rẹ̀, ìṣiṣẹ́ pé lágbájá ó gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n, ìṣiṣẹ́ pé lágbájá ó gbọ́dọ̀ fìlú lẹ̀, ẹ lọ bá ń kó bàtà ẹ̀ wá, ẹ lọ bá mi kó aṣọ àlòkù rẹ̀ wá, ẹ lọ bá mi wá oyin àjẹkù rẹ̀ wá, ẹ lọ sọ́dọ̀ bàbá rẹ̀ kẹ́ lọ mú irun ẹ̀ wá.
sallallahu alaihi wasallam.
Gbogbo nǹkan tẹ́ ń bẹ́ àwọn èèyàn fi bàgbésí ayé èèyàn jẹ́ ni iṣẹ́ yẹn ò dáa.
Ìyàwó lágbájá àti lágbájá ò dáa.
Ìyàwó lágbájá àti lágbájá wọn ti lè fẹ́ra wọn, ẹ̀yà wọn.
Ìràwọ̀ wọn ò dáa.
Ìràwọ̀ wọn ò dáa, wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ Ọlọ́run bá ń sọ fún anú Alukurani pé èèwọ̀ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ gbé dání, alálùkùránì ò gbọ́dọ̀ gbé dání, ẹ̀ǹtà pè láṣíwájú ìjọ tí ń fi àwọn èèyàn ṣẹ̀sìn ò gbọ́dọ̀ gbérú iṣẹ́ bẹ́ẹ̀ dání.
Haythu warada fil Qur'anil Karim an-nahyu an ta'allumi as-sihri wal-isti'adha.
Bàbá wọnú Alukurani dáadáa, tàbá wọnú Alukurani dáadáa tá a sì ká, a rí pé Ọlọ́run bá kọ̀ fún wa pé a gbọ́dọ̀ kọ́ṣẹ́ ẹdán pípa, a gbọ́dọ̀ kọ́ṣẹ́ adigba ṣíṣe, a gbọ́dọ̀ kọ́ṣẹ́ wípé àwa la ní máa kọ̀kọ̀, àwa la mọ̀ tí ń bọ̀ lọ́la. Kúránì lẹ́nìkan ò mọ̀.
Ẹnìkan ò mọ̀. Bàbá mọ̀ ni tí ń ṣe àwọn náà lọ́tọ̀ọ̀tọ̀ ò ní ṣe wá. Tábà mọ̀ ni àwọn ọmọ wa tí ò ráyè kọjá léwe ò ní kọjá. Ẹni bẹ́ẹ̀, gbogbo nǹkan lọ́lọ́run bá fi pamọ́ sọ́mọ èèyàn yányán, àfi tó bá wù pé ó fẹ́ fi mọ ànábì kan, illa man irtada mina rusul. Ètò Ọlọ́run bá wù Ọlọ́run pé wọ ànábì àfẹ̀yìmọ̀ ẹ jẹ́ kó yé wọn bẹ́ẹ̀ nìkan ló kó ń bẹ̀. Àmọ́ kí wọ́n kan wá máa fọwọ́ sọ̀yà pé n tí ó ṣẹ̀ lọ́la ọwọ́ wa ló wà, n tí ó ṣẹ̀ níjọ́ 15 ọwọ́ wa ló wà, ìgbésí ayé lágbájá àti lágbájá báyìí ló fẹ́ rí lọ́la, kò sí lọ́wọ́ èèyàn kan, ẹ gbàgbé lórí ẹ̀. Ọlọ́run lọ́ba tí ń ṣe tó wù ú.
Mithlu qawli ta'ala.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá tọ́lọ́run bá sọ báyìí fún wa nínú ẹ̀.
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر.
Àwọn àyà nìyẹn tó kọ̀ ọ́nú Alukurani tó ṣe wípé àwọn kan nínú àwọn ẹrú Ọlọ́run wọ́n ti wá sílé ayé láti wá ṣàlẹ́ fún àwọn èèyàn pé ọ̀nà yìí ọ̀nà tí ò dá ni, ọ̀nà tọ́lọ́run bá ọ̀yọ́nú sí ni. Àwọn àyà nìyẹn táwọn ẹni Ọlọ́run, àwọn olùmọ̀ fi sọ pé bá jẹ́ bẹ́ẹ̀, táwọn náà fẹ́ aṣọ ń parí rẹ̀ pé ọ̀nà tẹ́ fẹ́ lọ kọ́mọ rẹ̀ yẹn ọ̀nà àánú ni.
Fala takfur.
Látàkì fún bẹ́ẹ̀ bá lọ mọ́ tẹ́ mọ́dé tí ẹ máa ṣe kèfèrí sọ́lọ́run o. Kò wá sẹ́nìkan tí ó wà lérí ọ̀nà yẹn tí ó mọ ọ̀nà náà lámà dájú tí ò ní jẹ́ pé ntọ́lọ́run bá ọ̀yọ́nú sí kò ní sí lọ́wọ́ ẹ̀.
Allahu akbar.
Ntọ́lọ́run bá ọ̀yọ́nú sí ó gbọ́dọ̀ wà lọ́dọ̀ ẹni tí ń ṣiṣẹ́ àdìgbà, ó dájú cháká pé tó bá fẹ́ fi hàn àwọn èèyàn pé àfáà gidi ni ẹ́, tó bá fẹ́ fi hàn àwọn èèyàn pé àfáà tó gbóná ni ẹ́, ó lọ kọ́ dán sọ́wọ́. Idán yẹn ló máa wá pa fún ẹ̀mọ́ sọ, ah, bàbá náà gbóná. Kí láǹfààní pé ó gbóná tó ṣe pé nǹkan bá wà dọ̀ ẹ̀ kò ṣeé ṣe? Ó gbóná gan-an, ó gbóná jẹunjẹun. Ìgbà tá a dọ́dọ̀ ẹ̀ báyìí tó na tẹ̀síbíù kalẹ̀ báyìí, ó dejò ní.
Allahu akbar.
Tó gba àpò mẹ́ta tó jẹun malẹ̀ báyìí, ó dọgọ́rùn 2, ó dọgọ́rùn 3 lẹ́ẹ̀kan náà ni. Kí láǹfààní ẹ̀? Nǹkan tó ń ṣe tọ́lọ́run bá làánà ẹ máa wo gbogbo wọn tán jó pìdán láyé yìí, gbogbo wọn tán pidán fi kówó jọ, tán pidán fi gbayì, tán pidán fi lọ́lá, wàláhì àtúbọ̀tán wọn yìí dà. Àyè ò gbà mí léèrè léèrè tíbi tá a wà yìí kí n máa ka àwọn èèyàn ní ọba bá a ṣe kéré tó yìí, láwọn tó ṣe pé wọ́n gbé dání lálùkùránì, tó ṣe pé ìdán yẹn náà ni wọ́n ń pa fún àwọn èèyàn táwọn èèyàn ń bàbàrà wọn. Ẹlòmíín wà lẹ́kọ̀ọ́ lè jáde mọ́.
Allahu akbar.
Ẹlòmíín fi kúkúrú ẹ̀mí fi lọ ọ̀run. Ẹlòmíín gbogbo ohun tó fi ọjọ́ ayé ẹ̀ fi kójọ nínú dán, nínú iṣẹ́ adigbá, ó padà ta gbogbo ẹ̀ kó tó kú. Òórùn kó òórùn ní wọ́n tó ń padà jáde lára ẹ̀ kó tó jáde láyé.
Allahu akbar.
Ẹ má jẹ́ akutara wa, akéré lóòótọ́, ṣùgbọ́n a rí nǹkan pípọ̀ lára àwọn táǹgbọ́nà tí ò dáadáa ní. Ẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run tẹ bá ń tẹ̀lé irú àwọn èèyàn bẹ́ẹ̀, fàlà tàkìfúrú, ẹ má wulẹ̀ lọ́kọ́ mọ́ rẹ̀ dípò tẹ́ ẹ mọ̀ ṣe. Fẹ̀yàtàlámúnà.
Ma yadurruhum wala yanfa'uhum.
Ìmọ̀kátà lọ́kọ́ ni pé tí ó máa ní àwọn gangan tán gbé dání lára. Tẹ bá wo agboolé ẹlòmíì lẹ́yìn tó gbéṣẹ́ bẹ́ẹ̀ dání nínú pé kọ́mọ ẹ kálùbá kó bá òun, àbí kálùbá yá báyàwó rẹ̀, àbí kàjálù bá dúkìá rẹ̀ kan tó ṣe pé òun náà ní mọ́nú tó wà. Bó ṣe máa ń jẹ́ nìyẹn, torí pé tí ó ní ẹ lára ló lọ́kọ́, òun ló sì ń tà jẹun, òun ló sì ń fi ń kọ́ àwọn èèyàn. Naam.
Wala bi'sa ma sharaw bihi anfusahum law kanu ya'lamun.
Ọlọ́run jẹ́ kò burú, kò burú jù ń tán lọ fún ara wọn rà tí wọ́n kọ́.
Bi'sa.
Bísà ó burú, kò ṣeé gbé jáde, kò ṣeé fi hàn, torí pé gbogbo ẹni tó wà wà lérí ọ̀nà yẹn yóò máa ra oògùn fikún ni o. Oògùn ńláńlá ni yóò máa ra fikún. Èwo láṣẹ tá a máa fi jọ wọn lójú? Èwo láṣẹ tá a máa fi hàn wọ́n pa Èwo láṣẹ tó ṣe pé gbogbo ilé ẹ̀ wà di pàǹtí, gbogbo ilé ẹ̀ wà di ìdọ̀tí.
Gbogbo ilé ó di pàǹtí. Ilé wèrè.
Kò ní òun gangan ò ní lálàáfíà. Njọ́ mi ejò lè sáré jáde kó ń lé ẹ̀.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ẹ́ bí sàmá sára obìnrin àǹfùsà
Law kanu ya'lamun.
Ọ̀nà ṣáwọn wáṣà yìí, ọ̀nà tí ó dá ní gbogbo ẹnu la fi sọ. Kò sọ̀rọ̀ pé a fẹ́ tijú ẹnìkan pé lágbájá wa wà ń díẹ̀, lágbájá wa ń ṣe, lágbájá wa. Gbogbo alálùfáà ní máa ń fẹ́ gbọ̀nà yẹn dìde.
Allahu akbar.
Ẹ má jẹ́ àpòrọ́ fúnra wa, gbogbo alálùfáà ní máa ń fẹ́ gbọ̀nà yẹn dìde, torí pé gbogbo àgbà tá a bá wà ń lè kéwú apọ̀, tọ̀wọ́n máa gbé tiẹ̀ wá, tọ̀wọ́n máa gbé tiẹ̀ wá, á máa kọ́ sínú kàyé abájáde, á máa lọ gbà lọ́dọ̀ àwọn àgbàlagbà fikún láti máa fi hàn àwọn èèyàn pé alágbára.
Allahu akbar.
Anímọ̀, ẹni tán gbọ́dọ̀ máa sá fún ni wá.
Níkà yóò gùn.
Tó sì jẹ́ wípé tó bá wà lérí ọ̀nà tó dáa, tó ń ṣe ìbádà dáadáa, fúnra Ọlọ́run lọ́lọ́run máa gbìjà ẹ.
Allahu akbar.
Fúnra Ọlọ́run lọ́lọ́run máa dáàbò bò ẹ́. O ò ní béèrè nǹkan kan ní dáadáa kọ́lọ́run máa dáhùn, o ò ní ro dáadáa kọ́lọ́run máa ṣe é. Ẹ̀rí bẹ́ẹ̀, bọ́lọ̀ ṣe ṣe fún àwọn àgbààgbà àfáà wa àná nìyẹn tán rí kàrámà lò. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹlòmíín sọ pé ebi ń pa àmọ́ gbàdo ní wùwà jẹ, kò ní pẹ́ nígbàdo sì kiri bàwájú wọn.
Allahu akbar.
Ẹlòmíín sọ pé àmọ́ láti rọ́sàn mu, kò ní pẹ́ wọ́n sì gbọ́sàn wá bá wọn lé. Gbogbo àwọn bàbá wọn yẹn, ìbáàdà ìbáàdà nínú súnà nábì, ìbáàdà nínú alukurani náà fi rọ́ lágbà. Lóòótọ́ àwọn ànábì Ọlọ́run ló ní mùjíza, Àmọ́ èèyàn kọ̀ọ̀kan láyé tá a wà lónìí náà ní ti karama ń bẹ lọ́wọ́ wọn, tí wọ́n lo karama lára ìbádà tó ń ṣe, lára rúkìá tó ń ṣe fúnra wọn, fáwọn ọmọ wọn, fáwọn mọ̀lẹ́bí, fún lónìí tán wà.
وقد اتفق العلماء على حرمة السحر وتعليمه وتعلمه.
Gbogbo àwọn olùmọ̀ àgbáyé tí kò sí iyèméjì níbẹ̀, torí pé ayé àdárúkọ rẹ̀, torí pé àkọ́kọ́ ohun tẹ́fẹ́ bá lọ́dọ̀ àwọn oníṣàwọ́zà ní dán. Gbogbo oníṣàwọ́zà tó bá wà láyé tí ò bá ní dán kò í ṣe oníṣàwọ́zà tó tọ́. Ilé ìyá ń talẹ̀ jẹ ni. Gbogbo àwọn tí bá ń ṣiṣẹ́ adigbá, àkọ́kọ́ ohun tán máa ń lọ wá sọ́wọ́ náà ní dán, kán lè máa jọ àwọn tó fẹ́ máa wá wájú wọn ní, kán lè máa jọ wọn lójú. Ẹ̀rí bẹ́ẹ̀, ó wá rí bẹ́ẹ̀ ní gbogbo àwọn olùmọ̀ àgbáyé wá panupọ̀ wípé iṣẹ́ ṣáńwázà yẹn, àtẹ̀ntí ń ṣe fúfú yẹ ẹbẹ̀, àtẹ̀ntí ń ṣe wíwo rẹ̀, àtẹ̀ntí tó yọjú sí gbangba pé oníṣáńwázà ni mí, àtẹ̀ntí ń lọ gba kọ̀rọ̀ fi ṣe. Àwọn olùmọ̀ àgbáyé pàápọ̀ pé ọ̀nà tí ò dáa ni, ọ̀nà haramu ni, ọ̀nà abi ni, ọ̀nà tí àyíṣọ̀ láyọ̀ ni, ọ̀nà tí ìyà sáré ó padà jẹyàn òun lọ̀nà náà.
لأنه يترتب عليه الشرك بالله.
Nítorí pé kò sọ́nà pé kó má la ẹbọ lọ, kò sọ́nà kọ́nà ṣé àdìgbà ó má la ẹbọ lọ, ká gbé lérè àyẹ̀wò lásán. Ó ti ń wá orogún fọlọ́hun, ìmọ̀ àkọ́kọ́ tọ́lọ́hun lẹ́nìkan ò mọ̀. La ya'lamul ghaiba illallah.
إلا الله.
Ìmọ̀ àkọ́kọ́ kò sẹ́nìkan tó mọ̀, bó bá jẹ́rọ́ ni. Èmi a máa sọ fún èèyàn pé ẹ lọ dán wọn o. Ẹ̀rí abájẹ́lé agowa ti lù tán kásá ṣàlàyé ẹ lọ dán wọn o, ẹ fi nǹkan sọ́wọ́ ọ̀tún kẹbẹ̀ pé bàbá ẹ dákun kí ló wà ń bí, bẹ́ẹ̀ bá ṣe hàn kò lè mọ̀.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́run nìkan ló ní mọ̀ àkọ́kọ́ mọ̀ nṣọ́ àfà.
واستخدام الشياطين
Ìmá lo àwọn àlìjànú bú òun lọ́nà ṣáwọ́zà. Ìbí àlìjànú pé ẹ lọ bá mi gbé sáàkì owó ẹ̀ wá, ẹ lọ bá mi tú ọjà rẹ̀ ká, ẹ lọ bá mi tú gbèsè ayé rẹ̀ ká. Ọ̀nà bẹ́ẹ̀ lọ́nà ṣáwọ́zà.
ودعوى علم الغيب.
Àti ìmá fi ìmá kọ̀kọ̀, ìmá pé ìmá kọ̀kọ̀ sára rẹ̀ pé àà lọ́la, àà lágo báyìí nǹkan báyìí yóò ṣẹlẹ̀, tí ò bá ṣẹlẹ̀ kọ́ kí ló fẹ́ ṣe sí.
مما جعله كفرا صريحا.
Òun ló sọ pípọ̀ àwọn di kèfèrí tó fojú hàn.
في كثير من الأحيان.
Ní gbogbo ọ̀nà tó pọ̀, àwọn àwọ̀ àwọn yẹn tọ́kì mọ́ káwá orogún fọlọ́hun, ká pidán, ká parọ́, ká ṣe jàǹbá, ló sọ wọ́n di kèfèrí, ló sọ ọ̀nà náà di ọ̀nà tí ò dá tá a lè fi wérú kí àṣẹ̀ríyàn láéláyé.
ولا ينبغي للعاقل فعله أو الاقتراب منه.
Gbogbo ẹni tó wá jẹ́ ńláka ìkan ò gbọ́dọ̀ wà nínú ìjọ wọn yẹn, ìjọ mushawizin, onílàákà ìkan ò gbọ́dọ̀ wà nú ẹ̀, kò sì gbọ́dọ̀ súnmọ́ wọn tó fẹ́ jèrè láyé, nítorí pé Ọlọ́run là ń nà wọn ni ó sì ṣẹ́bi pé wàhálà yóò fẹ́rẹ̀ kò sáàkèrò
حيث أتى.
Ọlọ́run wọn ò ní jèrè níbi kíbi tán bá wà. Wọn ò ní jèrè ayé, wọn ò ní jèrè lálùkìyámà.
والفرق بينها وبين الرقية الشرعية.
Táwa sọ fi sọgbálẹ̀ òun ni pé wọ́n béèrè ìyàtọ̀ owó ló wà láàrin rúkìá àti láàrin ṣàwázà. Ìyàtọ̀ tí ń bẹ láàrin ọ̀kọjá pé rúkìá
أن الرقية مأمور بها وحلال.
Rúkìá tá a sọ ni tá a ṣàlàyé lórí ẹ̀ lákọ̀ọ́kọ́, màmúrùn bíhà, fún Ọlọ́run ló pàṣẹ.
وحلال.
Ẹ̀tọ́ sì ni, nǹkan tó sì dá ni téèyàn ò bá ti kọjá mọ́jẹ̀mú.
وجائز في الإسلام.
Ìsìlámù sì gbà wọlé pé òun ni ká máa ṣe fikún wòsàn tá a bá ń ṣe.
أما الشعوذة فمحرمة تحريما جازما.
Àmọ́ ṣe ṣàwázà Ìmọ̀ ṣiṣẹ́ àdìgbà èèwọ̀ ni, èèwọ̀ ni, ní èèwọ̀ tó fojú hàn táà sì lè gbá wọlé láéláé. Lórí bẹ́ẹ̀, Ọlọ́run, gbogbo àwọn tó wà lórí ọ̀nà náà, Ọlọ́run bá yí wọn padà sí dáadáa.
Àmín.
Àwọn tí à ń síbẹ̀, Ọlọ́run mọ́jà àríṣe ìtọ́nù tí ó lè wá lọ́bẹ̀ o.
Àmín.
Àṣàlẹ́ sí àṣàdọ́ Sunna TV, Ọlọ́run mọ́jà ó bàjẹ́ láéláé.
Àmín.
Àwọn bàbá tó gbé Sunna TV lọ́wọ́, ẹ̀mí gún àláfíà, Ọlọ́run ṣàbá jogún ẹ̀ fún wọn.
Àmín.
Gbogbo àwọn tí ń tẹ̀lé wa lẹ́yìn, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run má bà tiwa jẹ́ o.
Àmín.
Mọ́jà aládàá tí ó mú wa sọ àwọn náà di mùsàlùmí.
Àmín.
Subhana rabbika rabbil
بالعزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.